Wọ́n ẹ̀ fi tẹ́ wá wà o, nǹkan náà tó wá wà ìyẹn bóyá bí abẹ́ tó ṣe. The first thing tí wọ́n á kọ́ fẹ́ ṣe ni àwọn fẹ́ publish paper, àwọn fẹ́ publish paper, àwọn fẹ́ publish paper. Ẹ má blame wọn o, ẹ má bú wọn o. Tí wọn bá publish paper, wọn ò lọ bì kankan o, wọn ò lọ bì kankan. Tí wọ́n bá dẹ̀ ti publish paper yẹn, tí wọ́n ti gba promotion, àwọn ti gba promotion tí wọ́n, promotion ti ìlú ló wá tún kù. Ṣùgbọ́n ìjọba ló yẹ kó fi owó sílẹ̀ kí promotion yẹn wà fún ti ìlú. Tó ti yé yín? So ara àwọn nǹkan tí ó ń fa wàhálà yẹn ní àárín yẹn nìyẹn.
Ẹ àti wọnú ètò lọ díẹ̀díẹ̀, ó fi hàn pé àti researcher àti ìjọba, àwọn méjèèjì ni wọ́n ń ṣe ìdènà fún ìlọsíwájú iṣẹ́ àgbẹ̀ àti àǹfààní ọrọ̀ tó wà nínú àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Kì í ṣe pé wọ́n ń ṣàdédé ṣe ìdìnà.
Bàbá, wọ́n ṣèdènà náà.
Kì í ṣe pé wọ́n ń ṣe àdédé ṣe ìdìnà fún wọn bẹ́ẹ̀. Bí gbogbo ẹ̀ ṣe rí ni. Then again, another thing wá tún ní pé àwọn research tá a máa ń ṣe yẹn, ó yẹ kí àwọn ìwádìí yẹn kó jáde látọ̀dọ̀ àwọn àgbẹ̀ gan-an ni.
Ibi tí mo lọ gangan ibi tí mo lọ- ibi tí mo lọ gangan lẹ ti sọ yìí.
Kó jáde gan-an látọ̀dọ̀ àwọn pé àwọn àgbẹ̀ gangan ló yẹ kó wà ní àárín center àwọn research yẹn. And research yẹn, ó yẹ kó jẹ mọ́ ìṣòro tí àgbẹ̀ ní lórí oko.
tí àwọn àgbẹ̀ ní Kò ń ṣe ìṣòro tẹ̀yìn rò pé ó yẹ kán ní.
Bẹ́ẹ̀ ni, òótọ́ lẹ sọ o, òótọ́ lẹ sọ. Ìṣòro tí àwọn àgbẹ̀ ní, yeah, ní bí side yẹn, ó yẹ ká tún ṣiṣẹ́ díẹ̀ sí because àwọn iṣẹ́ míì tá a ṣe, ó lè má jẹ mọ́ àwọn àgbẹ̀ lọ títí. Ṣé ó ti yé yín? Kì í ṣe gbogbo ẹ̀ o, but the objective pé ah, a ṣáà fẹ́ kọ paper, kí a ṣe promotion, ká ṣe kínní, òun yẹn ó jẹ àwọn èèyàn lógún púpọ̀. Ṣùgbọ́n ó yẹ kí a máa fa àwọn àgbẹ̀ sọ́dọ̀. Irú ìṣòro wo lẹ ní lóko náà? A lè ràn yín lọ́wọ́ láti rójútu ẹ̀, pé ká ti find solution sí gbogbo yẹn. À ń ṣe ná, ṣùgbọ́n ó yẹ ká ṣe ju bá a ṣe ń ṣe lọ tẹ́lẹ̀ lọ.
Èmi rò pé àwọn tó ń ṣàkóso àwọn iléeṣẹ́ ìwádìí yìí, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n ní ìfọkànsìn fún ìlọsíwájú iṣẹ́ àgbẹ̀ àti ọrọ̀ àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí, kí wọ́n tó ṣe ìwádìí kankan, ó yẹ kí kọ́kọ́ mọ ìṣòro gbòógì kan tó ń kojú àwọn àgbẹ̀ lọ́dún yẹn. Ìgbà tí armyworm dé tó bá gbọ́ farm jẹ́, kò sí research pẹ́pẹ́ náà lórí bó ṣe máa fòpin sí. Àìṣẹ̀ dúró de láti NFP láti Holland kan wá bá wa, kan wá fún wa ní solution sọ̀rọ̀ armyworm. Ìgbà tí Absolute Tuta dé, ètò àfẹ́ tomato lọ́jọ́sí, ìgbà tí ẹ̀ náà dé náà, a kò sí ìwádìí kankan láti fi òpin dè pé rọ́ o, kò ní ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú o. Àìṣe ń dúró de oògùn tó wá láti China àti India ká tó lè kojú àwọn ìṣòro yìí. Kí lẹ́yìn rò pé ibi tí ìkùnà yìí ti wá? Bí àwọn tó ń ṣèwádìí, àwọn ò mọ̀jú àpò tí wọ́n lọ, wọn ò ronú tàwọn àgbẹ̀ àti torí ìlọsíwájú orílẹ̀-èdè yìí.
Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀. Ṣe rí, ẹ sọ̀rọ̀ ti armyworm àti ti tomato.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ̀, àwọn yẹn ṣẹlẹ̀ bíi ọdún 5 sẹ́yìn àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ nǹkan sọ nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn. Ṣe rí ibi tá a wà yìí, ibi tá a wà mọ́mí, ibi Ìbàdàn, Ọ̀yọ́ State tá a wà yìí, a ti mọ irú àwọn pest tí a máa ń ní lóko, a ti mọ̀ wọ́n. Irú àwọn weeds tá a máa ń ní lóko, a mọ̀ wọ́n. Wọ́n ti ń hù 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 látọjọ́ ti dá ọlọ́dún ti dáyé. A ti mọ gbogbo ẹ̀, a dẹ̀ mọ bá a ṣe máa ń kápá wọn, a mọ̀ wọ́n. Ṣùgbọ́n armyworm yẹn, òun new nígbà yẹn ni, bíi pé torí ẹ̀ ni wọ́n fi máa ń wọ́n ìjọba fi máa ń fẹ́ ṣe é pé téèyàn bá fẹ́ gbé nǹkan wá, bóyá nǹkan ọ̀gbìn ni o tàbí nǹkan ọ̀sìn, láti wá sí Nàìjíríà, Kó tó gbé wọ Nàìjíríà, wọ́n ó wò ó gan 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 pé bóyá kò ní nǹkan kan, kò lárùn kankan o, kò lẹ́gbìn kankan o tó wọlé. Ṣùgbọ́n tí armyworm yẹn, àtòkè òkun ló ti wá, kì í ṣe bí o. Armyworm kì í ṣe problem wa tẹ́lẹ̀, ó kàn wá látòkè òkun nígbà yẹn.
Ta ló kó wọlé?
Ìta ń sọ nìyẹn. Tí wọ́n bá import nǹkan, tí wọ́n tó import nǹkan sẹ́ẹ̀, tó bá kọ́ land ní country, first and foremost, àwọn iléeṣẹ́ wà, iléeṣẹ́ ìjọba wà.
Ẹ quarantine.
Quarantine tí wọ́n á kọ́ wò pé ṣé lè lẹ́gbin o, ṣé lè lárùn o, ṣé lè nǹkan kan báyẹn. Bá somehow ṣá, armyworm yẹn òun ṣáà wọlé torí àwà use mọ́ ń gbà yẹn, ò ní problem yẹn wà tí a fi ké sí ibi àwọn tó ibi tó ti ń bọ̀ pé ó yá o, báwo lẹ ṣe ń handle ẹ̀ níbí o, nǹkan kan nǹkan kan. So ìyẹn máa ń ṣẹlẹ̀ occasionally, kì í ṣe ibi nìkan. Ọ̀hún yẹn náà wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Téèyàn bá sọ pé òun fẹ́ gbéṣu lọ American sìn, wọn ò ní fún ní permission àti gbé o.
Ẹ FDA ò ní gbà.
Wọn ò ní fún ìyẹn ní Amẹ́ríkà, wọn ò ní fún.
Bọ̀ tó bá ń kó wá sọ́dọ̀ tiwa, àwa máa gbà wọlé.
Problem nìyẹn, problem yẹn etí. Even lamẹ́ríkà, ṣe bí gbogbo àlà ń jẹ̀gbìn, à ń jẹ̀gbìn, ìgbín dẹ̀ dùn lára, ó dùn dáadáa. Amẹ́ríkà ní òfin kan pé anywhere tí wọ́n bá ti rí ìgbín, wọ́n gbọ́dọ̀ destroy ẹ̀ ni, especially tó bá ń bọ̀ láti Africa. Achatina achatina là ń pè, pé wọ́n gbọ́dọ̀ destroy ẹ̀ ni. Left to them, ìgbín tó bá dé ọ̀dọ̀ wọn, ó máa reproduce gan, wọn lè kápá ẹ̀. Àwọn èyí jẹ́ ṣé báwọn à ń kápá ẹ̀, à ń kápá ìgbín, à ṣe kápá ẹ̀. Àwọn èèyàn ń jẹ̀gbín dáadáa, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń kápá ìgbín bọ̀ lọ́hùn yẹn, wọn ò ṣe bẹ́ẹ̀ pé wọn ò jẹ́. Tí wọ́n bá wá release ẹ̀ sí environment bẹ́ẹ̀, ìgbín á kàn máa reproduce, á máa destroy gbogbo. Torí ẹ̀ wọ́n fi jẹ́ kó wọlé.
Environment yẹn máa ó máa ó máa ó máa allow ìgbín yẹn láti reproduce.
Ìgbín yẹn láti Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ wọ́n fi jẹ́ kó wọlé lamẹ́ríkà. It's a law lamẹ́ríkà pé ìgbín anywhere, Achatina achatina, African giant snail, tí wọ́n bá rí ní anywhere at the they must destroy it. It's a law. Irú nǹkan báyìí náà ló yẹ káà náà máa ṣe fún àwọn pests àti diseases àti nǹkan kan tí wọ́n ń kó bọ̀ látọ̀hún yẹn. Kì í ṣe pé á kàn gba gbogbo ẹ̀ tọwọ́ tẹsẹ̀.
A jẹ́ pé ìjọba àtàwọn tó ń ṣèwádìí, àwọn ni wọ́n ń dènà lọ síwájú iṣẹ́ àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí.
No, àdènà, àdènà, àdènà. Àwa là ń ran àgbẹ̀ lọ́wọ́ nípa bí àdènà sí, à ń ran àgbẹ̀ lọ́wọ́ gidi gan. Ah, ah, ẹ ṣe sọ pé à ń dènà? Tẹ́ ẹ bá mọ nǹkan tá à ń ṣe, ṣé bí àwa là ń develop new crops, tá à ń into new crop varieties, tá à ń introduce ẹ̀ ságbẹ̀. Àwa là ń develop new animal varieties, tá à ń introduce ẹ̀ ságbẹ̀. Àwa là ń develop techniques.
Sir, gbogbo DOC tó ń orílẹ̀-èdè yìí, wọ́n ń kó wá ni.
Gbogbo DOC èwo lẹ mean by DOC?
Day old chicks.
Day old chicks.
The grandparents, wọ́n kó wá láti ìlú òkè ni. Gbogbo seed tomato àti pepper tí wọ́n ń gbìn nílùú Ìbàdàn yìí, káàkiri gbogbo Nàìjíríà yìí, wọ́n ń kó wá láti ìlú òkèèrè ni.
Wọn kó wá láti ìlú gbogbo lẹ́yìn ń sọ, gbogbo wọn kó wá o, gbogbo wọn kó wá.
Ok, ọ̀pọ̀lọpọ̀ wọn.
Nípa ti Nípa ti day old chick, poultry ní problem kan meanwhile, and economy náà ló fa problem yẹn. Owó oúnjẹ chicken feed, ó ti pọ̀ jù, ó pọ̀ ju apá ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ lọ. Chicken feed ó ti pọ̀ jù. Ìyẹn dẹ̀ jẹ́ kí n tiẹ̀ wá rántí nǹkan kan o.
Ó yá, ẹ ṣe ká
Ṣe rí agriculture, ó wà very risky. If there is any group of people tíjọba gbọ́dọ̀ ràn lọ́wọ́ ní society, they must be farmers. Àwọn farmers ló yẹ kí ìjọba kó máa ràn lọ́wọ́ gidi. Ṣe rí àwọn tí wọ́n wá ń sọ fún wa láti àwọn British, àwọn European, àwọn American, tí wọ́n kìíní kan, don't subsidize this, don't subsidize that. Ní ọ̀dọ̀ wọn, subsidy ńlá ni wọ́n máa ń fún agriculture. Ìyẹn lamẹ́ríkà, subsidy ńlá. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bì bí è pé gbogbo èèyàn kàn ṣáà fàgbẹ̀ sílẹ̀ fúnra rẹ̀ kó máa face problem ẹ̀ ní. Kò dẹ̀ dá bẹ́ẹ̀. Ó yẹ kí ìjọba kí wọ́n máa subsidize so many things, especially issue this poultry. Àìmọye, ẹ wo iye tó ń ta chicken sí now, ẹ wo iye poultry, iye tó ń ta chicken, iye tó ń ta turkey, gbogbo ẹ̀. À ń kí wá lè torí owó feed wọn, oúnjẹ wọn Tó ti ga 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 lọ sókè òun gan ni. Ṣùgbọ́n ìjọba nìkan ló lè come in bẹ́ẹ̀ yẹn láti fún àwọn poultry farmers ní subsidy, so that tíjọba bá fún wọn ní subsidy tó yọjú, poultry, the cost of feed and gbogbo ó máa lọlẹ̀, and that means the overall cost of the chicken tó bá wà table size ó máa lọlẹ̀. So ohun tó ṣẹlẹ̀ gan nìyẹn.
Ìtumọ̀ ni pé ká ní ìwádìí wà tó lè jẹ́ kí àgbàdo tó ní bí i 15 tons per hectare tó lè gbìn lẹ́ẹ̀mejì as against 2 tons, 3 tons táwọn àgbẹ̀ ń rí, feed máa wálẹ̀.
Feed máa wálẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó tì
Feed wálẹ̀. Tí soya bá ń rí 5 tons against 1 ton tí wọ́n ń rí, feed máa wálẹ̀.
Ṣe rí, kì í ṣe poultry nìkan, àgbẹ̀ ẹdìẹ nìkan ló need help. Even àgbẹ̀ tó ń gbin nǹkan gan, àgbẹ̀ tó ń sin ẹranko, gbogbo wọn ló need help. Even cost of seed gan is high.
Is that your ordinary 1,000 seeds of a particular pepper now nísìnyí is two hundred and ninety thousand
It's high. Cost of seed is high. And then ṣe dẹ̀ wá rí oúnjẹ jíjẹ bá a ṣe rí yẹn is vital for a nation. Táwọn èèyàn bá jẹun dáadáa, orí wọn ò pè wá, wọn lè lọ bí iṣẹ́. Tí wọ́n bá ń lọ bí iṣẹ́, wọ́n ó ṣe iṣẹ́ sí i, wọ́n ó ṣe so many things. They will produce and they will sell and the economy will grow. But ìgbà táwọn èèyàn ò jẹun kánú.
Ìgbà tí ò sí ìwádìí.
Ìwádìí wà.
A ò rí.
Ìwádìí wà. Ẹ̀yin ṣáà ń sọ pé ìwádìí wà. A ti sọ pé àwọn ìwádìí tà, ok, ẹ sọ̀rọ̀ tí àgbàdo ń sìn. As of now, the best starch ní sìn bíi 3 to 3.5 tons.
Nígbà tí Brazil is doing 12 tons.
No, Brazil is not doing 12 tons. Brazil then, ẹ fẹ́ fi wá wé Brazil? Brazil ó ń fund agriculture wọn gidigidi gidi. Ibi èló ni wọ́n fún agriculture?
Fún research àbí?
Fún farming, fún research, fún everything, èló ni? Èèyàn á sọ pé èèyàn fẹ́ gba loan ní bank o, commercial bank, o fẹ́ ṣe agriculture, ẹ kìíní, wọ́n á ní òun lọ máa wá collateral wá. Ṣé ẹni tí ó ṣe fẹ́ bẹ̀rẹ̀ oko, ṣé yóò rí collateral kankan bì kan? Ìjọba ló yẹ kó produce àwọn, kó jẹ́ kó put àwọn owó yẹn sílẹ̀ lọ́pọ̀ ní àwọn banks and gbogbo ẹ fún àwọn farmers. Give them. Look, you will go to a bank, wọ́n á ní o mú ẹ, wọ́n fẹ́ ṣe nǹkan, 25% nǹkan. Torí kí ni? Lamẹ́ríkà, the highest interest you have when you go to any bank is 5%. Five. It's the same thing in Europe. Even 2.5, 3% ní pé tó bá lọ yáwó ní even for other things.
Yẹn fún
Ibi o fẹ́ lọ yáwó, wọ́n á sọ pé 25%, 30%. Torí kíni? Kíni o fẹ́ gbìn tí wàá lè fi give 30% interest? So a sì wá sórí ọ̀rọ̀ yẹn pé ìjọba ló yẹ kó fund agriculture massively, and food àti health, àwọn human products, they are so vital for a nation, so that people have to eat well and people have to be in good health if we want the country to move ahead.
Àwọn ìwádìí olè rò wípé ó ti jẹyọ, tí ó ti ní ipa kan tó ti kó gbòógì ní ìlọsíwájú iṣẹ́ àti ọrọ̀ àgbẹ̀ lórílẹ̀‐èdè yìí?
Mo ti sọ tẹ́lẹ̀ pé àwọn kan tá a ti ṣe, àwọn kan tá a ti ṣe.
Àti so that àwọn àgbẹ̀ tó ń gbọ́ wa wọ́n lè wọ́n lè pé Ah, òkè eléyìí wà wá, eléyìí wà wá, àmọ́ jẹ́ ìgbẹ́nu sí o.
mo ti Mo ti sọ tẹ́lẹ̀ àwọn nǹkan tá a ti ṣe, like pé improved seeds. Researches, many research institutions ló ń ṣe improved seeds and gbogbo ẹ̀. Then again, when you want planting seed for anything, you can always go sí a research institution tó ń ṣe irú nǹkan báyìí. Like for instance now, if you have interest, ẹni tó bá ní interest ní gbogbo àwọn èso nǹkan kan báyẹn, kíní ló máa lọ, Horticultural Research Institute, NIHORT.
NIHORT.
Á lè ra gbogbo nǹkan tó fẹ́ ń bẹ̀, á lè lọ gbìn. Ẹni tó bá sọ pé tàgbàdo lòun fẹ́ ṣe, National Cereals Research Institute òun wà ń bẹ̀, á lè ra gbogbo nǹkan tó fẹ́ ń bẹ̀. Ẹni tó bá ní bíi cassava, àgbàgùdá, nǹkan kan lòun fẹ́, Institute of Agric Research and Training wà ń bẹ̀, á lè lọ ra Gbogbo nǹkan tó fẹ́, even IITA wà ń bẹ̀, International Institute for Tropical Agriculture, a lè lọ bẹ̀. Like gbogbo àwọn even livestock breed, enhanced livestock breed, ẹni tó bá fẹ́ kó wá sọ́dọ̀ wa ní Moor Plantation, we can easily get for them. Then àwọn bíi pest and disease management, we have done so much on pest and disease management, and we get this knowledge across to farmers, and then again, mechanization is also there. Like ní Moor Plantation, we have the engineering departments, so that we have developed so many kinds of machines, so many.
Simplified ones.
Simplified and complex ones. Àwọn míì lè máa mọ̀, but àwọn àgbẹ̀ míì mọ̀. So many. We mention anything that you want to do, we have developed many of these things, and they are available. All kinds of various kinds of post-harvest technologies, and then even our little from complex to simple ones. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín.
Ó yá.
Many people will be surprised at this. Now, ṣé mọ̀ pé when we have fruits, àwọn bíi orange, mango, àwọn fruits generally ṣá, avocado, gbogbo wọn, ṣé mọ̀ pé there is a receptacle lórí wọn?
Ẹ dúró, ẹ jẹ́ ká mú ìpè yìí.
Ok, ká mú pè. Ok.
Hello, ẹ káàsán.
Hello, ẹ káàsán o.
Ẹ káàsán. Ta kí lorúkọ yín, ibo lẹ tí ń pè wá o? Ẹ káàbọ̀ sórí ètò ọ̀rọ̀ àgbẹ̀.
Emmanuel lorúkọ mi O.
Emmanuel.
Emmanuel lorúkọ mi, mò ń pè láti Mọ́níyà.
Ok, Mr Emmanuel, yẹ bá a dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Inú mi dùn fún àlejò wa tí wọ́n ń sọ̀rọ̀ àti gbogbo ohun tó ń sọ. Mo dẹ̀ mọ̀ pé àwọn àgbẹ̀ ó rí ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, wọn ò rí kọ́ nínú nǹkan tó ń sọ. Àmọ́ gẹ́gẹ́ bí irú èèyàn táwọn jẹ́ àti ilé-iṣẹ́ tí wọ́n ti wá, mo mọ̀ pé wọ́n ń dárúkọ oríṣiríṣi ilé-iṣẹ́ nísìnyí pé téèyàn bá fẹ́ ra àgbàdo, yóò lọ gbélé yìí, ó fẹ́ ra tibí, yóò lọ tọ̀hún, ó fẹ́ ṣe tibí, yóò wá sọ́dọ̀ tàwọn. Àmọ́ ọ̀rọ̀ ètò ààbò fún àwọn àgbẹ̀, tí wọ́n bá ra gbogbo kinní yìí tán lọ́wọ́ wọn, tí àgbẹ̀ ò lè lọ sóko, ǹjẹ́ ọ̀rọ̀ ètò ààbò yìí ṣó tiẹ̀ jẹ́ nǹkan tó ń kọ ilé-iṣẹ́ ẹ̀kọ́ tiwọn àbáwọn yòókù wọn, ṣó ń kọ wọ́n lómi inú rárá ṣá, àbí káwọn èèyàn kàn wá tiẹ̀ ra gbogbo kinní yìí lọ́wọ́ tiwọn ló kàn wọ́n, àbí kán wá ṣe èyí tá à ń pè ní ètò ẹ̀kọ́ rìsáàtì, ṣé ìyẹn ló kan àwọn? Ṣó ní nǹkan kan táwọn ń ṣe pẹ̀lú ìjọba láti rí i pé àbí tí ojú ọjọ́ ò bá dáa, ìyẹn ní ti ètò ààbò, kò sẹ́ni tí ó ra nǹkan kan lọ́wọ́ wọn, kò sẹ́ni tí ó kẹ́kọ̀ọ́. Ìjẹ́ iṣẹ́ kankan wà tí àwọn ń ṣe, àbí ìrànlọ́wọ́ kan wà bí àwọn ti gbé ẹgbẹ́ kan dìde láti rí i pé àwọn náà ń kàn án mọ́ ìjọba létí? Bó tiẹ̀ jẹ́ pé owó tán ní ìjọba ń ná ò tó nǹkan, àmọ́ ìwọ̀nba tẹ̀ ń ná yìí, ẹ má ná lánàá dànù. Ọ̀rọ̀ ètò ààbò, máa fẹ́ kí àlejò wọn bá wa wò ó, kí ni iṣẹ́ táwọn ń ṣe pẹ̀lú ìjọba láti rí i pé, mo mọ̀ pé wọ́n ń ṣe ilé iṣẹ́ ètò ààbò, àmọ́ gbogbo ẹ̀ náà ó so pọ̀ mọ́ra wọn. Ẹ ṣé, ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan. Ẹnjìníà, láfikún sí eléyìí, ó yẹ kí ìwádìí tiẹ̀ wà tó jẹ́ pé àwọn òórùn kan wà tó jẹ́ pé táwọn fẹ́ ya ẹran sínú oko èèyàn tí.
Mo ń gbọ́ yín.
Ok, ah, ẹ jẹ́ ká mú pè. Hello.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ mo kí, orúkọ tèmi ní Tony Ẹgbà.
Ẹnjìníà Tony Ẹgbà.
Mo kí àlejò wa o. Dókítà, mo kí yín o, ẹ kọjọ́ mẹ́ta o.
Ẹ ṣé o, ẹnjìníà, ẹ ṣé o, adúpẹ́ o, ṣára lé o.
Ẹ̀ṣẹ̀ ara lè. Mo dẹ̀ gbádùn ọ̀rọ̀ kan tó sọ, òótọ́ ọ̀rọ̀ ni. Ṣé ẹ rí, ìjọba ò náwó sí iṣẹ́ àgbẹ̀ bó ṣe yẹ, nítorí pé kò sí orí ọ̀fẹ́ láti rówó ńlá látọ̀dọ̀ ìjọba níṣẹ́ àgbẹ̀. Iṣẹ́ àgbẹ̀ is welfareism ni that must be heavily subsidized tá a bá fẹ́ rójú jẹ ní ìlú yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lọ́jọ́ yẹn, iṣẹ́ àgbẹ̀ ti kúrò ní ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá. Kò pé ọkọ́ àtàdá, gbèsè ni.
Gbèsè ni o.
There must be a serious adoption of technology and science nínú agriculture tá a bá fẹ́ bọ́ ìlú yìí ó, gẹ́gẹ́ bí àlejò wa ṣe sọ. Government must invest heavily. Àgbẹ̀ mélòó ló lè ra tractor kan nísìnyí?
Gbogbo Ọ̀yọ́ State yìí, mo sì tún challenge wọn lọ́jọ́ tí mo wá ibi jẹ́ local government bá ti rí tractor méjì tó ṣiṣẹ́ functional, ẹ jẹ́ kí gbọ́n máa fún local government 50,000 lágbára mi. Kò sí àgbẹ̀ òrírin iṣẹ́ dáko. Lóòótọ́ làwọn ìṣe ṣiṣẹ́ ń ṣiṣẹ́ bá ti ẹ sọ̀rọ̀ ṣe rí ọ̀rọ̀ security yìí o ní Ọ̀yọ́ State wa yìí o àti South West o, problem ìgbàlódé ni o. Sọ ní àlè ti kọrin kan láti náírà tó ti pẹ́ lápẹ̀ẹ́dì sákòrókò ó tó di pé darandaran dé o. Ẹ jẹ́ ká mójútó iṣẹ́ àgbẹ̀, kí gọ́ọ̀mẹ̀ntì, bí àlejò wa ṣe sọ, kí gọ́ọ̀mẹ̀ntì subsidize oúnjẹ ló cheap jù l'Amẹ́ríkà, UK and Europe. Àwọn máa ń fún àgbẹ̀ lówó bí wọ́n ṣe sọ láti ta oko, kì í ṣe mú collateral wọn wá pa 5,000 tó gba 5,000 ń gẹ́gẹ́ bá yàgbẹ́ iṣẹ́ àgbẹ̀ òjò àtúntì dá o. Ẹ ṣeun, ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹnjìníà wa, àmọ́ rí bá.
Ẹ ṣé o.
Tó ẹ ká sáré wo ètò ààbò yẹn ká tó lọ sẹ́mi mu. Ó yẹ kí ìwádìí náà wà tó pé tó bá dẹran sínú oko yẹn. Irú èmi sì mo ti ṣe 15 hectares rí tó pé wọ́n dẹ̀ daran sí tó pé ẹran dẹ̀ jẹ gbogbo ẹ̀ tán. Bọ̀ ká ní bí ewébẹ̀ àbí nǹkan kan bá ti dà sí báyìí káàkiri gbogbo inú farm báyìí, wọ́n á jẹ́ gbòòrùn ẹ̀ báyìí, bọ́ọ̀ tiẹ̀ kú wọ́n mọ̀ sá lọ ni.
Ẹ ṣe rí ọ̀rọ̀ ààbò ìlú.
Ọ̀tọ̀.
Ọ̀tọ̀. Ṣe mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ tiwa.
Ọ̀rọ̀ tiwa kọ́.
Ọ̀rọ̀ tiwa kọ́ yẹn, ààbò ìlú. Á sì máa bá gọ́ọ̀mẹ̀ntì sọ̀rọ̀ náà ni lórí tààbò yẹn, because òótọ́ ni ẹnìyẹn sọ o nípa pé àgbẹ̀ wọn ní àǹfààní àti lọ sóko torí àwọn kí ni wọ́n ti ń pè wọ́n, ṣé Fúlàní?
Àwọn darandaran.
Àwọn darandaran fún àwọn ó ti yé pé ó má di pé wọ́n sọ pé à ń ṣe nǹkan tá a gbọ́dọ̀ sọ, pé àwọn ló ń disturb wọn lóko.
Ó ti yé.
Ìjọba náà ló lè ṣe irú nǹkan báyẹn, ló lè dáàbò bo àwọn aráàlú. Ó dẹ̀ yẹ kí ìjọba kí wọ́n tún ṣiṣẹ́ gidi ní angle yẹn. Irú Ìbàdàn sìn, Ìbàdàn ní center, security center tó tóbi gan, maybe one of the biggest in the country. Òun là ń pè ní two mechanized division, so that irú two mechanized division yẹn, ìjọba náà ni I instruct wọn pé ó yá, ẹ secure gbogbo àwọn oko ní South West, ẹ secure gbogbo àwọn oko, gbogbo àwọn tó ń lọ dá tó ń kí real problem nǹkan kan, gbogbo ẹ lé wọn kúrò lóko káwọn àgbẹ̀ lè lọ oko wọn, because táwọn àgbẹ̀ ò bá lè lóko, kò sí bí wọ́n ṣe ṣe agriculture, bí wọ́n ṣe practice agriculture. Ìyẹn dẹ̀ sọ pé ebi nìyẹn ń wájú sórí. So angle yẹn, ìjọba gan ni a appeal sí pé kí ìjọba tó ń ṣe iṣẹ́ gidigidi ní angle yẹn, pé nípa ti à ń dáàbò bo àwọn aráàlú àti oko. Engineer gbà sọ̀rọ̀ mechanization, òótọ́ dẹ̀ ní, ṣùgbọ́n ìjọba náà látún ké sí, ìjọba náà látún ké sí. Ṣe rí owó gidigidi wọ́n ń ta tractor. Èèyàn fẹ́ ra tractor nsìn, yóò even the smallest young smallest tractor sá wọ 50 million. Ibo lẹ ti fẹ́ kíjọba àbí ibo lẹ ti fẹ́ kí Kágbẹ̀ rírù nǹkan báyẹn?
Kágbẹ̀.
Àgbẹ̀ ò dẹ̀ lè lọ oko pé òun fẹ́ ra òun fẹ́ yáwó láti 50 million láti ṣe tractor. Báwo lóko ẹ ṣe tóbi tó tí ó fi sọ pé òun yá 50 million pé kínní? So that ètà ti ṣe rí ngbà kan rí tá à ń pè ní agro service centers, òun ló yẹ kíjọba ṣe. Wọ́n sọ̀rọ̀ yẹn ní federal level nígbà kan within the past 2 years, agro service center, but ṣe mọ̀, tó bá ti dọ̀rọ̀ federal government, it's neither here nor there. But kò yẹ ká dúró di federal government. Ní Ọ̀yọ́ State, a lè ṣe pé every local government area, pé kí ìjọba kí wọ́n create agro service center ń bẹ̀. Èwo là ń pè ní agro service center? Ṣe rí agro service center yẹn yóò ní gbogbo machines tí àgbẹ̀ nílò lórí oko. Ètí wọ́n wá sọ ní pé ẹni àgbẹ̀ ní local government yẹn tó bá fẹ́ lò, pé kó kàn wá yá ni lówó pọ́kú.
Àwọn tiẹ̀ lè kó lọ bẹ̀ fún pé kí wọ́n fi ṣe kínní òní, kí wọ́n lọ bá gbẹ̀ yìí, kí wọ́n bá a ṣe ilẹ̀, kí wọ́n tí ilẹ̀, kí wọ́n ṣe gbogbo ẹ̀. Ọ̀la kí wọ́n lọ bá tọ̀hún, ọ̀túnla kí wọ́n lọ tọ̀hún, pé tá a bá ní ní every local government area, and local government area yẹn, agro service center yẹn yóò wá serve gbogbo àgbẹ̀ tó wà ní local government yẹn. Ìjọba lè ṣe báyẹn. Èló ni? You just donate. The government can just allocate 1 1 1 billion for each local government. Government gan ló máa create agro service center yẹn, yóò ní tractor ńbẹ̀, yóò ní planter ńbẹ̀, yóò ní harrowers, yóò ní plows, yóò ní harvester, yóò ní gbogbo ẹ̀ ńbẹ̀, so that àgbẹ̀ tó bá wá nílò ẹ̀, wọ́n á ti lọ book ní pé on the so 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 date, ọ̀dọ̀ mi lẹ́ẹ̀wá o. Kì í dẹ̀ ṣe pé wọ́n á fowó gogoro kan sí i pé àgbẹ̀ ó tún lọ máa yáwó ní bank láti rent kìíní. No, it should be something small. They can even throw it ahead pé you may not even pay now, when you harvest, come and pay. Before you know it, a big load would have been removed from the minds of farmers. So regarding mechanization, that is a direction in which we can go in Oyo State. We don't need to wait for the federal government to do that. With 1 1 billion in every local government, we can flood the whole place with machines so that the farmers that are in that local government can now go and be renting those equipment tí wọ́n bá ti need ẹ̀. Kì í dẹ̀ ṣe gbogbo ìgbà náà la máa ń need equipment. Tá a bá ní planting season, planter la máa ń need, but tá a bá ti plant, tí gbogbo ẹ̀ bá ti ṣe, we don't need planter again, we need sprayers. So we to do husbandry and gbogbo ẹ̀. Tá a bá dẹ̀ ti parí yẹn, we don't need sprayers again, we need harvesters to. So it's just a matter of a properly coordinated program, and before you know it, agriculture in Oyo State will change.
Tọ́ ẹnjìnìà, ẹ kò ṣe àtúntò ní látàárọ̀. Mi ò lọ́rùn gbèsè. Joe Allen, ọ̀gá mi ni ọwọ́ rẹ̀ àmúlélẹ̀. Ọ̀yá, ẹja lọ sẹ́mi mu. Tá a bá padà dé, a máa ṣojú òpó. Ah, ṣé ká ẹ mú pé ká tó lọ. Hello.
Emmanuel ló ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí o láti Mọ́níyà o.
Mr. Emmanuel, ọ̀yá.
Ohun tí inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ àlejò wa, ṣùgbọ́n mo fẹ́ béèrè ọ̀rọ̀ tó ń jà ràìnràìn pa àwọn ilé ẹ̀kọ́ tá a ti ń ṣàwọn research wa yìí, kí má máa dárúkọ wọn pọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ dáadáa. Ọ̀rọ̀ pé ìjọba ò fún wọn lówó tó láti ṣe research, ṣé lóòótọ́ ni? Kan bá wa dáhùn yẹn àkọ́kọ́. Kí nìdí tí mo tún fi ń béèrè lẹ́ẹ̀kan sí i? Òun ni pé tẹ́ bá gba púpọ̀ wájú wọn, irú àwọn NIOT nǹkan kan, ẹ rí bíbẹ̀ ṣe rí, ẹ fẹ́ lè máa béèrè lọ́wọ́ ara yín pé ṣáwọn èèyàn gan ń ṣiṣẹ́ ń bí. Èmi ti lọ forestry ńgbà kan tí mo fẹ́ fi nǹkan ránṣẹ́ sọ́mọ nílé ẹ̀kọ́, torí mo lọ́mọ tó ń ka ètò ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú ètò ọ̀gbìn. Ní òṣìṣẹ́ kan tó mú mi mọ́kànnà pé ẹ rà lọ́wọ́ tèmi, ó ṣìpù lọ́wọ́ tèmi, inú ọgbà gan òjọ́ bí táwọn èèyàn ti ń ṣiṣẹ́. Ó wá jẹ́ ń fẹ́ gbàgbọ́ lóòótọ́ pé ìjọba ò tiẹ̀, wọn tiẹ̀ ń ṣe nǹkan kan bẹ̀ rárá, ṣùgbọ́n màá fẹ́ kán bá wa sọ̀rọ̀ kàn án ẹni torí àwọn àgbẹ̀ tá a bá fẹ́ ra nǹkan irú bẹ̀ yẹn náà ni, àmọ́ tó ṣiṣẹ́ kan ti mú yín mọ́lẹ̀, èmi ní ẹ̀rọ lọ́wọ́ mi tọ́dọ̀ wa ò ṣe kò ṣe bó o ní ọ̀rọ̀ yẹn gan ṣe jẹ́ gan, kó bá wa là á kó ba lè hàn dáadáa. Ẹ ṣeun.
Ẹ ṣeun gan. Ẹ tá bá padà dé, a máa sọ̀rọ̀ nípa ilé. Ẹ já lọ sẹ́mi náà, à ń bọ̀.
It is time for you to move forward. There is a reason for which God put you where you are. You need to find it so that you can live a life of impact.
It's something new on Wells Radio 89.3 FM Ibadan.
Today is your day of freedom. Today is your day of deliverance.
It's Moving Forward with Pastor Sarah, a 15-minute teaching of God's Word by Pastor Sarah Omako, Senior Pastor, Family Worship Center. The world is filled with bad news, fear, and anxiety.
But God's timeless word brings good news of hope and victory.
If God says you can, you can. If God says you can move, you can move. If God says you will make it, you will make it. Nobody can stop you.
Join Pastor Sarah Omako on Wells Radio 89.3 FM Ibadan and learn how to win in life using God's word every Monday, Tuesday, and Wednesday at 7:45 p.m. Moving forward with Pastor Sarah on the station. Don't miss it.
Ohùn tí ń kígbe láginjù pé kẹ́ tún ọ̀nà Olúwa ṣe.
Ohun tó ń kígbe láginjù lẹ́tọ̀ tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ sórí ìkànnì yìí, West Radio 89.3 FM, kànga agbọ́nmágbẹ, lọ́jọ́ọjọ́ Wednesday láago 8:30 alẹ́ látinú ìjọ Jesus Christ for All Nations Chapel. Ikọ̀ àtìránṣẹ́ Ọlọ́run Ayọ̀délé Samson Ògèdèǹgbé ni Ọlọ́run yóò lò láti sọ̀rọ̀ èyè sínú ayé yín. Ohun tó ń kígbe láginjù lọ́jọ́ọjọ́ Wednesday láago 8:30 alẹ́, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ láti gbọ́ ọ.
Tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà yín lórí rédíò, tẹ́ ẹ fẹ́ máa ta wàràwàrà bọ́ mẹ́ta ṣe ń tà, West Radio ní kẹ́ ẹ máa bọ̀ o. Àfẹtiwa gbé tiyín lárugẹ. Owó owó ò ga jara lọ o. Come for your jingle and advertisement at West Radio 89.3 FM. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lájọ̀lájọ̀, iléeṣẹ́ ńláńlá àti kéékèèké, ẹ̀yin ilé ìjọsìn pátápátá, ẹ máa bọ̀. Ẹ wá gbé wò, ẹ jẹ́ wò, ẹ jọ́ wò, ẹ tọ́ wò jọ́. Ẹ ó gbà kọ́ga ni mástà. Kí lẹ tún dúró ṣe náà? Ẹ má ṣe tàbí ṣùgbọ́n o. Ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wa. Gbàǹgbà la wà lẹ́gbẹ̀ẹ́ títì. Ilé funfun pẹ̀lú àwọ̀ búlù. West Broadcasting House ní Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. Ẹ̀lú ẹ̀lú 07066165053 tàbí 08035093394. West Radio 89.3 FM. Ọlọ́run gbọ́, gbogbo ń tẹ́ fẹ́ ojú kan ló wà.
Ẹ filẹ̀, ẹ má yí kúrò, Wells Radio 89.3 FM, níbẹ̀ gangan lẹ wà.
Ẹ káàbọ̀ padà sí orí ètò ọ̀rọ̀ àgbẹ̀. Èmi mọ̀ pé ẹ ti ń kọ́ ẹ̀kọ́ kan, ẹ̀kọ́ méjì láti ẹnu ọ̀jìnì wa, amójú ẹ̀rọ ni wọ́n. Àwọn eléyìí wọ́n tún kẹ́kọ̀ọ́, wọ́n gboyè pátápátá, wọ́n tún jẹ́ alákòóso àti olùdarí rí. So àwọn eléyìí àti administrative ṣé research ni wọ́n wà níbẹ̀, administrative exercise ni wọ́n wà níbẹ̀. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n dá sí. Wọ́n tún máa mójú ẹ̀rọ pàápàá tó ni wọ́n. So mo mọ̀ pé ẹ̀yin tí ń kọ́ ẹ̀kọ́ kan àbí èkejì. Amójú ẹ̀rọ wa, kí a tó kẹ́tò yìí lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ jẹ́ ká wo ìbéèrè tí ẹni yìí béèrè. Ilé iṣẹ́ ìwádìí ni wọ́n, ilé iṣẹ́ nǹkan tó gbà wọ́n fún nìyẹn. Wọ́n lè gbé kó máa ṣe ìwádìí tó máa ṣe ìrànwọ́ fún àwọn àgbẹ̀. Èwo ni pé kọ́pọ̀lọpọ̀ wọn tún wá máa ṣe ìwádìí. Àwọn tó ń ṣe ìwádìí náà ni wọ́n tún máa, number one, ẹ̀ commercialize ìwádìí tẹ̀ ń ṣe. Èkejì, ẹ náà lẹ tún máa wá ìdí ìwádìí yín, tẹ́ tún máa fi àkókò ìjọba, ẹ máa fi ṣe personal business. Ẹ tún máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ṣe wà lé lórí náà, ẹ tún máa ṣe ní side hustle. Ṣé nǹkan tó tọ̀nà ni àbí ìjọba fààyè gbàrú nǹkan báyìí?
Ẹ ṣé. Nípa ti iṣẹ́ pẹ̀lú ìjọba, give a honest work for a honest pay. What you say, that one is known by everybody. Kì í ṣe pé kéèyàn máa lọ lo àsìkò ìjọba láti ṣe iṣẹ́ tiẹ̀. Ẹ jẹ́ kí n la ibẹ̀ yẹn dáadáa.
Tí ìjọba bá ní ẹ wọlé ní 8 a.m., pé ẹ dẹ̀ lọ, ẹ kúrò níbi iṣẹ́ ní 4 a.m., 4 PM.
PM.
Although mi ní tàn yín o, tó bá ti dọ̀rọ̀ wádìí nǹkan kan, ẹnu ẹnu kan nìyẹn, a lè wọlé ní 8 a.m. kó jẹ́ pé 8 p.m. lákùrò níbi iṣẹ́ o. Iṣẹ́ ti bá mi ní iṣẹ́, ó bá mi wọ 10 p.m. many times.
Alákòóso ni yín, olùdarí ni yín, fáìlì máa pọ̀ lórí tébù yín. So àwọn àǹfààní dẹ̀rọ̀ mọ́ olùdarí náà, òun náà wà níbẹ̀.
Anyway, ẹja fìyẹ́ báyẹn, ṣùgbọ́n fún everybody, honest work for honest pay ni.
So
Èèyàn ò gbọ́dọ̀ lo àsìkò ìjọba láti ṣe iṣẹ́ tara ẹ̀, èèyàn ò gbọ́dọ̀ lò. Ṣùgbọ́n ìgbà tá a dẹ̀ ti sọ yẹn, mo gbọ́dọ̀ wá sọ nǹkan kan o tó máa ya many people lẹ́nu. The Federal Civil Service tó jẹ́ olùdarí gbogbo civil service round this country, wọ́n ti fún àwọn òṣìṣẹ́ ìjọba láǹfààní láti ṣe nǹkan méjì. The first one ni agriculture, the second one ni ICT. Kí là ń sọ? Ìjọba ti ní bó o bá ń bóun ṣiṣẹ́, bó o bá ń bóun ṣiṣẹ́, wá bí iṣẹ́ o, kó o dún bí iṣẹ́, kó o dẹ̀ ṣiṣẹ́ tó yẹ kó o ṣe. Ṣùgbọ́n tó o bá ti kúrò níbi iṣẹ́ ní 4 p.m., tó o bá fẹ́ lọ oko tiẹ̀, ìjọba ti fún ẹ láàyè o. Òótọ́ ni, circular wà tó bá kẹ́ pé wá bí iṣẹ́ o, wá ní 8, kó o dẹ̀ dúró tí 4 p.m., kó o ṣiṣẹ́ tí wọ́n sanwó ẹ̀ fún ẹ. Ṣùgbọ́n tó o bá fi iṣẹ́ lẹ̀ ní bíi 4 p.m., 4:30 yẹn, tó o bá decide pé iṣẹ́ tiẹ̀ ló lọ fẹ́ ṣe, iṣẹ́ oko dẹ̀ ní, ìjọba fún ẹ láyè o. Federal Civil Service dẹ̀ wá ti permit nǹkan kan, ICT too, pé federal civil servants can engage in ICT, pé tó o bá lọ bí iṣẹ́ throughout, tó o dúró bẹ́ẹ̀, tó o ṣe bó ṣe yẹ kó o ṣe, tí kò sẹ́gbìn, kò sí nǹkan kan. Ṣùgbọ́n tó o bá ní after o fẹ́ wà involved in ICT, ìjọba ti permit ẹ o fún civil servants. Why did the government do it? Because àwọn èèyàn ní ìṣòro nípa ti sustenance and gbogbo ẹ̀sìn, so that much as they are contributing their best to the government and government is paying them, if they have extra to improve their own lives too, government does not want to prevent that. So it is permitted. So nípa ti ètè ẹni tí wọ́n sọ tẹ́lẹ̀ ká tó lọ kúrò ní, tó ń sọ pé ṣé ìjọba ń finance agriculture nǹkan kan, well, ìjọba ń gbówó lẹ̀ fún gbogbo nǹkan, many things, agriculture, education nǹkan kan, but the issue is pé owó yẹn kò tó bó ṣe yẹ kó rí. So that in terms of owó tá a need fún research nǹkan, research ń gba owó lọ, research máa ń gba owó, ṣùgbọ́n owó tí ìjọba ń fún wa, even if we see it nìyẹn. That's another thing, that's another problem. Government needs to tidy up his own accounting and release. A lè budget báyìí pé ká submit, ká lọ defend the National Assembly, ká ṣe gbogbo ẹ̀ nǹkan kan gbogbo ẹ̀ for this year, and the year starts in January. You will be surprised pé ó lè di May kíjọba tó release first release for the year.
Tó bá ó ṣì bá rainy season.
But ó ti ní problem. Ó bá rainy season, but what of preparation before the rainy season? A máa ń prepare ilẹ̀.
Ẹ wọ́n sì lè prepare ilẹ̀, ṣe irrigation wà.
No, ah, no, prepare mean pé a máa clear ilẹ̀, a máa ṣe ridges, a máa ẹ̀yìn tá à ń sọ nìyẹn. It is not when rains have started lèèyàn wá ṣẹ̀ sọ pé òun prepare ilẹ̀. Tractor ò ní ṣiṣẹ́ nu omi báyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní tractor ń bẹ̀, wọ́n ní tractor, wọ́n ní machinery ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ kò yé yín.
Kí owó ìjọba tó dé.
Ok, a ní tractor, epo tààrà sí ńkọ́? Àbí kò yé yín? Oil tá a lò fún ńkọ́? Ṣé bó ọ̀yẹ́ bí expenditure tí ìjọba máa gbé lẹ̀ di gbogbo yẹ ẹ́, so ohun tó ṣẹlẹ̀
Ká tó máa lọ, amójú ẹ̀rọ wa, What policy changes or partnerships are needed to make research more practically timely and farmer focused? Kí lẹ rò pé policy tí wọ́n lè ta lè tí wọ́n lè gbé kalẹ̀ tó lè jẹ́ kí ìwádìí kó jẹ́ ẹ̀ ṣe pé ó jẹ́ gbòógì fún àwọn àgbẹ̀, tí ò ní jẹ́ pé àwọn tó ń ṣèwádìí nìkan ni wọ́n kàn mọ́ nípa ìwádìí, jẹ́ pé àgbẹ̀ will be fully involved in the research? So what policy focus do you think or partnerships do you think government should look into?
Ẹ tó ṣẹlẹ̀, a ti mention something like that tẹ́lẹ̀ pé number one, the farmers should be the center point of research.
So for policy rẹ̀ rò pé ó lè jẹ́ kí all researches to be farmer centralized or farmer centered?
No, it is a matter of a series of policies wey government ṣe báyìí. Like for instance, look at ètò àsọ nípa ti extension service.
Okay, sir.
Government should provide more money to assist with extension so that people, when we discover, when we get results, when we gbogbo nǹkan kan, not only have we done that, owó research ọ̀tọ̀ àti ṣe yẹn, but to now take it for adoption on the field, a ṣì need owó fún yẹn. Government should.
Ah, lákòótán, ẹ má bínú, àkókò ò gbà wá bọ́. Ká tó máa lọ, one word for the farmers, torí ẹ̀yin oníwádìí, mi lọ́rọ̀ fún yín, ẹ̀yin àgbẹ̀ mi bá lọ́rọ̀. One word for the farmers, sir.
I will say that farmers should see research institutes as their partners in progress. Like, don't, if you have any problem on your farm as a farmer, the nearest agric research institute to you, go there. Lọ sọ fún wọn pé mo ní irú ìṣòro báyìí nǹkan kan. No, don't say, "Ah, they will charge me." Nobody will charge you anything like that. Go there and go and tell them. So see us research institutes and colleges as partners in progress.
So now, the knowledge that never touches the soil never feeds the people. Níbi báyìí la máa fi àdàgbá ètò yìí sí. Mo mọ̀ pé ẹ̀yin ti kọ́ ẹ̀kọ́ kan tàbí òmíràn lónìí. As we wrap up today's conversation, one truth stands clear: researches must not end in report. It must rise in ridges, sprout in fields, and harvest the hope. Let every researcher, policymaker know how to help, how to grow, not just about their own promotion. Ọ̀rọ̀ àgbẹ̀, we believe that every action matters, especially those that bridge the lab and the land. My name is Daniel Ogushola. Until next week again, that we come up with another guest, ensure that the every action you take matters in your growth. Ó dìgbà kan náà.